Apollo way, why come asumbi ayɛhyɛ, asumbi ayɛhyɛ. Mr. Luke Puamaya, sɛ waba maya, yɛrekɔtwɛ nsɔhwɛ, wayɛ nsɔhwɛ. Sɛ Luke nso ta yɛkyi a, taa ɔta yɛkyi, ɔde question no maya, ee, ɛmaya. Apɔ deɛ agye WhatsApp phone, ɛnyɛ that ya, sɛ na wohu no biara, wobɛhu no pɛpɛpɛ. Asɛbaya, sɛbaya, woni problem koraa mpo, koraa mpo. Luke break me, ekiki me, Luke break me, ekiki me, Apo kiki me, e break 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 me.
Anoma mentu na meboa da. Odum gya m'akyi no deɛ mempa aba. Ɔbaatan deɛ deɛ ɔde ma ne mma. Nti na mese Luke hɔ yi deɛ mempa aba. Akokɔ nyina wamene wɔ so no. Deɛ ɔde apoa bɛgye mo. Prɛmoɔ to a okuta mo no. Dito dito, ɛnyɛ zero. Luke no no. Huh, ɛsi akwa, ɔbrempɔn, ɛmbae na waboa no asi toɔ. Akoa na, bɛrima ba, deɛ ɔtu nda na wakyerɛ sie. F9, E8, D7, A1, F9, E8, D7, A1.
Sɛbaya, sɛbaya, woni problem koraa mpo, koraa mpo. Luke break me, ekiki me, Luke break me, ekiki me, Apo kiki me, e break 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 me.
Mr. Luke, Dito Dito, ɛgya wo ne apɔ mu siki style. Dɔge, GS foɔ, ɛgya wo ne ɔkwa bɛ na yɛasɔ so. Sɛ wayɛ gba a, yɛ a yɛ sɔfa o. Nanso Luke pie pa a, obi akasa o. Chairman, wabɔ adwuma. Ɛka fake dealers na ke yɛatwerɛ ko. Cause fiti form 1 kɔsi form 3. Deɛ ɔmu ɔden so koraa yɛatwerɛ awie. Ɛ, deɛ ne F9. Sean, copy Dito Dito no, then pass me.
Apollo way, Apollo way, why come asumbi ayɛhyɛ, asumbi ayɛhyɛ. Mr. Luke Puamaya, sɛ waba maya, yɛrekɔtwɛ nsɔhwɛ, wayɛ nsɔhwɛ. Sɛ Luke nso ta yɛkyi a, taa ɔta yɛkyi, ɔde question no maya, ee, ɛmaya. Apɔ deɛ agye WhatsApp phone, ɛnyɛ that ya, sɛ na wohu no biara, wobɛhu no pɛpɛpɛ. Asɛbaya, sɛbaya, woni problem koraa mpo, koraa mpo. Luke break me, ekiki me, Luke break me, ekiki me, Apo kiki me, e break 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 me.
For Crazy Apo, mese Crazy Apo. Ɛhwehwɛ obiara. Mr. Luke aba ama ɔso ate aseɛ.